Irúgbà lónìí ẹ̀gbọ́n ti fi o, arúgbó lónìí ẹ̀gbọ́n ti dà, àbọ̀rúbọ̀yè bàbá wo. Ewúrẹ́ dúdú ní bàbá jẹ́, ẹ̀jẹ̀ àgùntàn ní bàbá bá, ìyá òní gbòdìdì ẹni lọ́wọ́ ẹni. Bàmí Àkàndé mọ́ gbẹ́sẹ̀ nípa ọ̀kẹ́. Ọmọ ìyá mi títí láyà pẹ̀lẹ́ tó dolú òpè lọ́jọ́ ìjọsìn. Bàmí Àkànbí, ọ̀kẹ́rẹ́ onílẹ̀, àwọn sí èrè yẹn. Wọ́n ní ikú olóògùn. Bàmí Àkànbí mo ní ikú lóògùn ọmọ lògùn kú. Kí bàbá ó kú, kí yèyé ó kú kọ́mọ máa bẹ̀lẹ̀ ní fífún lẹ̀ ní fi yìí sọ́jọ́. Eré ìfàyà ẹ jẹ́ ká ṣe. Eré ọ̀pẹ̀yà ẹ jẹ́ ká ṣe. Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà. Eré ìfà yá ẹ jẹ́ ká ṣe. Eré ọ̀pẹ yá ẹ jẹ́ ká ṣe o. Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Eré ìfàyà ẹ jẹ́ ká ṣe. Eré ọ̀pẹ̀yà ẹ jẹ́ ká ṣe o. Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Àbọ̀rúbọ̀yè o, eré ìfà o.
Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Àbọ̀rúbọ̀yè o, eré ìfà o.
Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Ìfà ológun ẹ̀mí máa ti dé. Ìfà ológun sọ̀rọ̀ mi dayọ̀. Àbọ̀rú àbọ̀yè mo máa ti dé. Àbọ̀rú àbọ̀yè mo máa ti dé o. Ìfà ológun èmi máa ti dé.
Ìfà olókun èmi máa ti dé. Ìfà olókun sọ̀rọ̀ mi dayọ̀.
Àbọ̀rú àbọ̀yè mo máa ti dé. Àbọ̀rú àbọ̀yè mo máa ti dé o. Ìfà olókun èmi máa ti dé. Ifá gbà mí, Ifá gbà mí, Ọ̀rúnmìlà gbà mí. Ifá dákun gbà mí, ọjọ́ kan òní lórí ilẹ̀ kí n lápá nínú ayé. Ifá gbà mí, Ifá gbà mí, Ọ̀rúnmìlà gbà mí. Ifá dákun gbà mí, ọjọ́ kan òní lórí ilẹ̀ kí n lápá nínú ayé. Eré ìfẹ́ yá, ẹ jẹ́ ká ṣe. Ijó ọ̀pẹ yá, ẹ jẹ́ ká jó. Àbọ̀rúbọ̀yè, ijó ọdún ìyá.
Eré ìfàyà ẹ jẹ́ ká ṣe. Eré ọ̀pẹ̀yà ẹ jẹ́ ká ṣe o. Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Ọyá àbọ̀rúbọ̀yè o, eré ìfẹ́ o.
Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Àbọ̀rúbọ̀yè o, ijó ọdún o.
Àbọ̀rúbọ̀yè ijó ọdún tìyà.
Bàbá ọmọ wẹ́lẹ̀ máraba. Ọba alájẹ́. Ìbá ní síbísíbí làárọ̀ bọ́. Lọ́sùn lọ́rọ̀ láàárọ̀ kúrú. Kábíyèsí, bákàrà níbi bá bọ́ ní oko, àpò kìkì ajé kù. Ajé, ọba ajé, ajé, ajé máa bọ̀ wálé mi. Máa bọ̀ wádọ̀ gbogbo wa kọ́ wá jẹ́ ẹran ọ̀gẹ̀dẹ̀. Ẹran ọ̀gẹ̀dẹ̀ lájẹ́ jẹ lójú ìfẹ́. Ọba ajé mo forí balẹ̀ lọ́dọ̀ ọba.
Eré ìfàyà ẹ jẹ́ ká ṣe. Eré ọ̀pẹ̀yà ẹ jẹ́ ká ṣe o. Àbọ̀rúbọ̀yè eré ìfà tìyà.
Ọlọ́pàá Pèké tẹ́mi rẹ̀ mo ní bàbá mi ọba nílé Ifá. Àpèké mo lè gbẹ́gún lójú kí n tó ṣàláyà. Jẹ́ kí n bẹ lẹ́yìn mi tó lè ṣe ọba jẹ́ pé nílé bí nígbà gbàgbà.
Ifá ń kórè bọ̀ wá ẹ̀fara yín bá.
Ó ń kórè bọ̀ wá ẹ̀fara yín balẹ̀. Ifá ń kórè bọ̀ wá ẹ̀fara yín bá. Ó ń kórè bọ̀ wá ẹ̀fara yín balẹ̀. Ọ̀rúnmìlà ń kórè bọ̀ wá ẹ̀fara yín bá. Ó ń kórè bọ̀ wá ẹ̀fara yín balẹ̀. Ọ̀pẹ̀pẹ̀. Ọ̀pẹ̀pẹ̀ ròyìn bí bá ṣe dùn tó o. Èmi ròyìn bí bá ṣe dùn tó o. Ọjọ́ ká fi ewúrẹ́ bọ̀ fá. Ọjọ́ ká fàgùntàn bọ̀ fá. Ọjọ́ ká fi eku eléku. Ọjọ́ ká fẹja ẹlẹ́ja. Èmi ròyìn bí bá ṣe dùn tó o. Èmi ròyìn bí bá ṣe dùn tó o. Gbé bàbá, gbé bàbá. Bàbá Adé Adébógún bẹ̀. Gbé bàbá, gbé bàbá. Ìbá wa là wá ń gbé bàbá. Ọ̀rúnmìlà máa gbàgbé àkàkọ́. Ifá màmá fòyìn sáyé wa. Gbé bàbá, gbé bàbá. Gbé bàbá, gbé bàbá. Ìbá wa là wá ń gbé bàbá. Ọ̀rúnmìlà máa gbàgbé àkàkọ́. Ifá màmá fòyìn sáyé wa. Bàbá mi Adéadé, Ifá sọ̀rọ̀ bógún bẹ̀. Ọmọ èṣù lé. Ìwọ̀n tára lu ọ̀yún èṣù mi lọ́mọ rírí pẹ̀tẹ́ tí máa sọ̀rọ̀ mi. Gbé bàgà, gbé bàgà, àwa làwa gbé bàgà. Ọ̀rúnmìlà máa gbàgbé àkàkọ́. Ifá máa fòyìn.
Dòdò. Èmi fẹ́lẹ́ bàbá mi ọ̀kànrẹ́ onílẹ̀. Bàmí àwíṣẹ́ Adéwálé Fátọ̀nà Àkànbí Bógúnbẹ̀ ọmọ bó ṣùgbọ́n. Àkànbí ọmọ wọn lóríyọ̀lé ọmọ àjò òrósùn. Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ ajẹ́ bíbí ìkarahun fórímu. Ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, ìlú Àjàyí, ìlú Èkó, ìlú Ẹ̀fúnṣetán Àlúrà Ìyálóde ìlú Ìbàdàn. Ọpẹ́ Ìjàyè lábílẹ̀rì ògo Ògúnmọ́lá. Ẹ máa gbọ́ pé sẹ́kùn mi jagun àbí ọ̀jagun akẹ́kẹ́ ọmọ Olúyọ̀lé ọmọ àjò òrósùn. Báàmí àgẹ̀dẹ̀ ọ̀kẹ́rẹ́ onílẹ̀ mọ́ kẹsẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ ètò ilé ìwà tára lò. Ọmọ rírí pẹ̀tẹ́ kí máa sọ́wọ́ mi. Ìgbà aṣọ mi ò rírí kí ni wọ́n wọ̀ lámùrù. Òpó kọ̀rọ̀ bísí kọ̀rọ̀ bísí. Àkàbí ọmọ ládé fún ọmọ ládé rẹ̀. Òpó kọ̀rọ̀ bìtì kọ̀rọ̀ bìtì. Ọmọ títí láyà pẹ̀kẹ́ mọ́ pẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọ òkú ọgbọ̀nràn wọn ni ẹja kọjú ẹ̀ síná. Iná ọgbọ̀nràn wọn ni ẹja kọjú ẹ̀ sómi. Omi ọ̀gbọ̀nràn wọn ni ẹja kọjú ẹ̀ fẹ́. Ẹ̀rù kankan ní bàbá gbọ́dọ̀ gbọ́dọ̀ nílé bàbá yín. Ọmọ mi tí ọ̀gbọ̀nràn wọn ni ẹja fi pọn ní bọ́wọ́ nílé. Wọ́n ní ọ̀wá mú kó òun lé àwọn bàbá rẹ̀. Ẹ̀sáwó ẹ̀rẹ́rẹ́ àwọ̀ bàbá kẹ̀bí ẹ̀sáwó. Ẹ̀rẹ́rẹ́ lóko ẹ̀sáwó ẹ̀rẹ́rẹ́ àwọ̀ ọmọ àyàgbé lọ́sẹ̀ wọn kú fẹ́ mi. Ọmọ àjàngìlá balẹ̀ àrẹ̀kú eléégún. Òjò ara ẹ̀lẹ́jà epo bàbá tó fi yí lọ́mọ. Bẹ́ẹ̀ kò rẹ̀ kárídọ̀lá ẹ̀yà ọmọ báwọn bí àjẹjẹ wọ́n sì mọ kí bàbá yín. Odò ìfẹ́ olóòtú ọmọ ẹ̀yìn tó dòrí sí yọgẹrẹ. Iná ẹkú tó yè nílé bàbá yín. Ọmọ àjàngìlá balẹ̀ àrẹ̀kú eléégún. Bẹ́ẹ̀ bá jẹ dúdú tán ẹ̀fún wọn kó pa ròdòròdò lájẹ ìyọ́.